Tó ǹjẹ́ ẹ ti gbọ́ wípé olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà owó baba dami ó ti bọ́ta o? Bàbá ti ṣàlàyé lórí awuyewuye tó lọ ní orí ayélujára lọ́wọ́lọ́wọ́ pé ẹ gbọ́, Sunday Igboho ti lọ join APC, ó ti dalẹ̀ Yorùbá, ó ti dalẹ̀ ìṣẹ̀ṣe, ó ti dalẹ̀ nǹkan tó gbé sọ́wọ́. Látàrí gbogbo tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, Sunday Igboho ó ti jáde, ó ti sọ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ bọ́ níbí kẹ́ ẹ wá gbọ́. Tó wá kí onílé lóko lọ́nà lẹ́yìn òdìgbé, ẹ káàbọ̀ sórí ètò wa Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ọmọ Adéyẹmọ ti jáde o, ó ti ṣàlàyé ìdí tóun fi tẹ̀lé bàbá Tinubu. Bẹ́ẹ̀ ṣe mọ̀ pé oríṣiríṣi àwọn ọ̀pọ̀ ènìyàn ni ó ti ń sọ kiri wípé Sunday Igboho ó dalẹ̀ ni. Bẹ́ẹ̀ pẹ̀lúpẹ̀lú gbogbo bí a ṣe rí àwọn ẹ̀yà ẹ̀yà bíi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ń bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ Májàsọ́lá Òòṣà. Bẹ́ẹ̀ ṣe rí ẹ̀yà àkọ́kọ́, ìyẹn team àwọn yẹn ti àwọn Ìgbò, ìyẹn ti Peter Obi, àwọn Biafra, àwọn ti team Peter Obi, àwọn ní ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ ń bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ tí Sunday Igboho gbé wípé ó ti darapọ̀ mẹ́gbẹ́ APC. Bẹ́ẹ̀ àwọn ẹlẹ́ẹ̀kejì, àwọn náà ni àwọn tí Sowore. Àìṣẹ́rí àwọn títí Sowore, àwọn yẹn náà bẹ̀rẹ̀ sí ní paláriwo káàkiri ni pé Sunday Igboho ọ̀dàlẹ̀ ni. Ẹ wá mọ pabambarì tó ṣe lẹ́ẹ̀kẹta, àwọn tí Yorùbá tiwa gangan gangan gangan, ìyẹn àwọn yẹn ní Yorùbá original, àwọn Yorùbá bíi tiwa. Àwọn ní team ẹlẹ́ẹ̀kẹta, àwọn ẹ̀yà ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n ń bu ẹnu àtẹ́ lu olóyè Sunday Ìgbòho. Bẹ́ẹ̀ ṣé ẹ mọ̀ pé àwọn ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí, bẹ̀rẹ̀ látòrí àwọn títí ẹ̀yà Sowore ní àwọn team Sowore, bọ́n ṣe ń bu ẹnu àtẹ́ lu olóyè Sunday Ìgbòho ni wọ́n ń gbé Sowore ga, ni wọ́n pariwo pé Sowore ni ọmọ Yorùbá tó tọ́ sí, Sowore ló lè ṣe é, Sowore ni kò fi síbẹ̀, Sowore for president. Ṣùgbọ́n o, ẹ mọ̀ pé Sowore jà fitafita débi-débi pé ẹ̀mí rẹ̀ fẹ́ẹ́ bọ́ sí i, tó bẹ̀rẹ̀ sí ní jí tó ta gbogbo àwọn ọ̀dọ́ lólobó pé àwọn àgbààgbà yìí ọ̀kọ́wọ́jẹ ni wọ́n, olè ló pọ̀ jù nínú wọn. Pẹ̀lú gbogbo ìlàkàkà àti ìgbìyànjú àti ariwo Sowore, ẹ jọ, kí ló fi sọ fún Sowore? Kí ló padà fi sọ fún Sowore nígbà tó máa di ọjọ́ ìbò, ìyẹn ní bí ọdún 3 sẹ́yìn, ìyẹn ní 2020? Ṣebí gbogbo wọn ló padà sẹ́yìn. Sowore bá bẹ̀rẹ̀ sí ní jẹ ààrẹ lórí ayélujára wọn, lórí íńtánẹ́ẹ̀tì, débi-débi pé kò lè jẹ ààrẹ ní oríjú ayé gangan. Wọ́n wá sọ Sowore di online president. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pariwo Sowore la fẹ́ yìí, ẹ̀yìn lẹ́yìn àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, Tinubu ni gbogbo wọn padà tẹ̀ka fún o, tó jẹ́ wípé torí owó, torí ohun tí wọ́n á jẹ, wọ́n dẹ̀ ta Sowore lọ́pọ̀. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ṣé wọn padà fi ibi fún Sowore lẹ́yìn tí bàbá Tinubu wọlé tán? Àwọn tó pariwo Sowore ló lè ṣe náà lọ́tún padà wá fi Sowore ṣe yẹ̀yẹ́, tí wọ́n pe Sowore ní online president. Àwọn yìí náà ni wọ́n bú Sowore káàkiri. Bẹ́ẹ̀ irú àwọn èèyàn bẹ́ẹ̀ ni Yorùbá ń pè ní ojú ló fẹ́nu ọ̀rẹ́ òdenu, torí pẹ̀lú gbogbo bó ṣe dúró pariwo tó láti bẹ̀rẹ̀, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lọ ṣe ṣe dópin, ó ṣeé ṣe kí Sowore padà di ààrẹ. Ẹ wá mọ àwọn ẹ̀yà ẹlẹ́ẹ̀kejì, bẹ́ẹ̀ àwọn títí ọmọ Ìgbò, àwọn Biafra, kò sí báwọn ò ṣe pariwo, Biafra nation òun ló lè ṣe é, Biafra nation, Biafra must go, débi-débi pé wọ́n tún pariwo pé Òbí ló gbọ́dọ̀ jẹ president. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ ńkọ́? Bẹ́ẹ̀ àwọn yẹn ò tiẹ̀ wá mọ̀ nǹkan tó fẹ́. Bọ́n ṣe pariwo Òbí for president, bẹ́ẹ̀ náà lọ pariwo Biafra must go. Ẹ jọ, ṣé ẹ fẹ́ kúrò nínú Nàìjíríà kí Òbí wá jẹ president Nàìjíríà? Kó lè ṣeé ṣe. Bẹ́ẹ̀ wọ́n dẹ̀ ń pariwo, ṣùgbọ́n wọn ò mọ táwọn yẹn ń fẹ́. Ìdí tí mo fi sọ pé wọn ò mọ nǹkan tó fẹ́, àbájọ táwọn Bíbélì gan ṣe ní àwọn èèyàn ń ṣì béèrè nítorí wọn ò ní ìmọ̀.
Àwọn gan ń béèrè, wọn ò mọ pàtó nǹkan táwọn ń fẹ́. Ẹ wá mọ ẹgbẹ́ ẹlẹ́ẹ̀kẹta, ìyẹn àwa ara wa ti Yorùbá. Àwọn yẹn ni àwa Yorùbá, Yorùbá ló lè ṣe, Yorùbá Nation ló lè ṣe. Àwọn team Yorùbá tó fẹ́ Yorùbá nígbà náà. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, àwọn yìí kan náà, ìlàjì wọn ló padà wá bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ Olóyè Sunday Igboho. Kìí ṣe gbogbo àwọn tó ń pariwo òmìnira ilẹ̀ Yorùbá, tó ń pariwo fún òmìnira, kò ṣe gbogbo wọn gan-an ni wọ́n fẹ́ òmìnira. Àwọn àríjẹ, àwọn ọwọ́ epo ló pọ̀ jù. Ṣé wá rí àwọn tẹ̀yẹ lẹ́ẹ̀kẹta yìí, àwọn ẹ̀gan ní ká tún pè ní àwọn adójútì ní ẹran ìbíyẹ, torí ìbíyẹ fọ́jú ọ̀tún, ẹran náà fọ́ tòsì. Nítorí nínú gbogbo ilẹ̀ Yorùbá, a ní rárá, a sì ní bíi 90 to 80 millions of Yorùbás tí ò dẹ̀ sí ẹyọ kan tó jáde débi pé àwọn olórí wa, débi àwọn ọba wa, kò sí ẹnìkan báyìí tó jáde fún òmìnira ilẹ̀ Yorùbá o. Tí kì í bá ṣe ọmọ Adéyẹmọ, Olóyè Sunday Igboho tó dìde, òun ló jẹ́ ká mọ̀ pé òmìnira wa tó gbà, òun ló jẹ́ ká mọ̀ pé a tó láti gba òmìnira, òun ló defend Yorùbá lọ́wọ́ Fúlàní darandaran. Bẹ́ẹ̀ gbogbo àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re gan, wọ́n pa mù ni, kò sí tó lè dùn pínpín. Àwọn Afẹ́nifẹ́re tó padà wá ń gbé kiri sí pé Sunday Igboho ó ti dalẹ̀ Yorùbá, ó ti ṣe gbá. Àwọn ọgbọ́n ò sọ ó, kò sẹ́ni tó jáde láti sọ̀rọ̀. Nítorí ṣé ẹ mọ̀ pé ohun tó ń fa àríyànjiyàn yìí, Olóyè Sunday Igboho gan alára gangan ò tí ì jáde láti sọ pé òun ti gbé Oòduà Nation sílẹ̀, bàbá Tinubu lòun tẹ̀lé. Kò tí ì jáde give speech bẹ́ẹ̀ nípò fẹ́ sọ síta. Bẹ́ẹ̀ gbogbo wa, gbogbo àwọn Yorùbá mìíràn ló padà wá bẹnu àtẹ́lu ìgbésẹ̀ Olóyè Sunday Igboho. Nígbà tó lóyè Sunday Igboho tẹ́ ẹ rò pé ó ti gbélẹ̀, kí ló dé tẹ̀yìn ò ṣe gbé níbi tóun ti gbélẹ̀? Kẹ́yìn náà dìde kẹ́ ẹ wo bó ṣe rọrùn sí. Ṣé gbogbo àwọn nǹkan tó ti fi ṣòfò ní ká sọ ni? Ṣé ara ẹ̀ náà ni nígbà tí wọ́n wá sí ilé ẹ̀ tí wọ́n ṣe ìjàmbá tó? Àkọ́kọ́ ni pé nígbà tí Olóyè Sunday Igboho máa gbé òmìnira ilẹ̀ Yorùbá jáde, ó gbé nígbè pé kí Fúlàní ò gbọ́dọ̀ wá sí orí ilẹ̀ Yorùbá mọ́, wọn ò gbọ́dọ̀ máa pa wá ń pakúpa mọ́, wípé ó tó gẹ́, Yorùbá ẹ jẹ́ á jí. Bẹ́ẹ̀ ni a ti padà wá pé Olóyè Sunday Igboho pé ọba Adéyẹmọ, ẹ dákun, ẹ gbé eré Yorùbá yìí síwájú, ẹ darapọ̀ mọ́ Yorùbá Nation, ẹ jẹ́ ká bọ́. Bàbá sì wò pé nǹkan tó tọ́ ni, ó sì tẹ̀lé, ó sì ń ṣe é gẹ́gẹ́ bí ipá àti agbára tiẹ̀ tó ṣe ká. Bẹ́ẹ̀ ẹ má jà tanra wa, kò sí nínú ìwé àkọsílẹ̀ pé Olóyè Sunday Igboho ti fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ fún Yorùbá Nation. Ẹ má ṣì wá gbọ́ o. Kò sínú ìwé agreement, kò sínú pé wọ́n jọ jókòó sign, wọ́n jọ tọwọ́ bọ document pé màá sin gbogbo ayé mi ni màá fi sin Yorùbá Nation. Bí ẹ ṣe darapọ̀ tẹ́ ẹ sọ pé Yorùbá lẹ fẹ́, bẹ́ẹ̀ náà lọ́mọ Adéyẹmọ náà ṣe sọ pé Yorùbá la fẹ́. Ṣùgbọ́n ẹ má jẹ́ tọ̀ yín, àṣẹ̀wá àṣẹ̀bọ̀, kí la fi padà fi sú ibi náà ni. Bẹ́ẹ̀ ni oríṣiríṣi èébú ni wọ́n bú ọmọ Adéyẹmọ. Ọ̀tọ̀ lọ kọ́kọ́ jáde tó sọ pé entertainer lásán ni ọmọ Adéyẹmọ. Kò pẹ́ kó tún jìnnà, wọ́n ti ní ẹ ó gba 50 million lọ́wọ́ ìjọba ní Sunday ti gbàbọ̀dè. Ọmọ Adéyẹmọ ò mà torí ẹ̀dùn pínpín. Kò tún pẹ́ kó tún jìnnà, wọ́n pariwo pé ọmọ Adéyẹmọ ò kàwé, irú ètò olórí. Síbẹ̀ Olóyè Sunday Igboho ó sì ń tẹ̀síwájú. Ẹ jọ, kí lẹ̀ tún fẹ́? Ẹ wọ ẹ̀yìn mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́, Oòduà Nation, òun ló lè ṣe é. Tó a máa fi ṣèdágbére nítorí àjò olèdò títí kò ní lè máa rèlé. Ẹ bá wa like, ẹ share, ẹ gbọ́wọ́lé, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀ la fi ń jẹ́ kó yẹ pé Àǹjọ̀nú Ọmọ TV ní o, ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. God bless you, Yorùbá Nation. Ọlọ́run àbùkù orílẹ̀-èdè wa o. La fi ń kí i pé ó dàbọ̀.